Ẹ gbàgbé ẹ̀, ìjọba àpapọ̀ kò ní sanwó ìtúsílẹ̀ fáwọn ajínigbé, Idris ló sọ bẹ́ẹ̀. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti láwọn kò ní sanwó ìtúsílẹ̀ kankan fáwọn ọ̀daràn gbogbo kó tó di pé àwọn máa gba àwọn èèyàn orílẹ̀-èdè yìí tí wọ́n bá wà nínú ìgbèkùn àwọn oníṣẹ́ ibi ọ̀hún sílẹ̀ mọ́. Mínísítà fún ètò ìròyìn nílẹ̀ wa, Ọ̀gbẹ́ni Muhammad Idris, ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 13 oṣù kẹta ọdún 2024 yìí, lẹ́yìn ìpàdé pàtàkì kan tó wáyé láàrin àwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè yìí nílùú Àbújá. Ó ní ìjọba orílẹ̀-èdè wa ń gbìyànjú gidi láti dá gbogbo àwọn aráàlú táwọn agbébọn kan lọ jí kó láwọn ìpínlẹ̀ bíi Kano, Kaduna, Borno àti Sokoto padà fáwọn ẹbí wọn láyọ̀ àti àlàáfíà láìpẹ́ yìí, àti pé àwọn agbófinró ilé wa máa tó kápá àwọn oníṣẹ́ ibi tí wọ́n fẹ́ sọ iṣẹ́ ìjínigbé àti jàǹdùkú ṣíṣe di iṣẹ́ gidi láàrin ìlú. Mínísítà ní a ò lè parọ́, rúdurùdu wà lórílẹ̀‐èdè wa lásìkò yìí. A ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé nípínlẹ̀ Kaduna, Borno, Sokoto àti Kano láìpẹ́ yìí. Ìjọba orílẹ̀‐èdè yìí ń wòye ọ̀rọ̀ ọ̀hún bó ṣe ń lọ ní o. Bẹ́ẹ̀ ni kì í ṣe pé à ń wòran lásán, à ń gbìyànjú gidi láti ṣàtúnṣe sáwọn ohun gbogbo lọ́nà ọ̀tún ni. Olórí ilẹ̀ wa, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, sì ti fajúro gidi sáwọn ìṣẹ̀lẹ̀ ọ̀hún báyìí. Ó ti ṣèlérí pé ìjọba òun kò ní fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ àwọn oníṣẹ́ ibi yìí mọ́. Ohun àkọ́kọ́ tá a máa ṣe ni láti kápá wọn. Lẹ́yìn náà la máa fìyà jẹ ẹni yòówù tọ́wọ́ bá tẹ̀ pé ó ń ṣiṣẹ́ ìjínigbé láàrin ìlú. Báwọn agbófinró ilẹ̀ wa ṣe ń ṣínà ìyà fáwọn oníṣẹ́ ibi ọ̀hún tí ọwọ́ ìyà ń dùn wọ́n, bẹ́ẹ̀ ni àwọn náà ń gbìyànjú gidi láti dojú ìjà kọ àwọn aráàlú tí wọn kò mọ nǹkan kan nípa ohun tó ń ṣẹlẹ̀. Àwa pàápàá kò ní í gbà fún wọn mọ́ lórí ọ̀rọ̀ yìí. Ojoojúmọ́ la fi máa máa kógun jà wọ́n níbi yòówù tí wọ́n bá wà. Ju gbogbo ẹ̀ lọ, ìjọba orílẹ̀-èdè yìí ti sọ pé àwọn kò ní í sanwó ìtúsílẹ̀ kankan mọ́ fáwọn ọ̀daràn tó ń fìgbà gbogbo jí aráàlú gbé. Bẹ́ẹ̀ la máa gba gbogbo àwọn tí àwọn agbébọn ọ̀hún ti jí gbé sílẹ̀ láhàámọ́ wọn láìpẹ́ yìí, tá a sì máa dá wọn padà fáwọn ẹbí wọn. Bẹ́ẹ̀ ni mínísítà ọ̀hún ṣe sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.